Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Nàìjíríà láwàní ni wọ́n gba òmìnira. Àfa ni wọn, alákọ̀wé ni wọn. Wọn ò ní ilé tẹ bá wà wọn lọ́rẹ́sì kò sí ilé wọn, wọn ò ní ilé pé ilé Sàdáwé náà nìyẹn, ilé Tàfábà lè wà ní. Bẹ́ẹ̀ tí makali àwọn Babangida nìyẹn, tẹ́ makali àwọn Abdulsalam, tẹ́ makali àwọn Ọbásanjọ́ tí ò níye. Kódà mo tún dé Abidjan, àtúnrí àbí ẹwọ hòtẹ́ẹ̀lì bàbá gíláàsì ní lókè, òun ló dáa jù ní gbogbo. Ẹwọ ga àwọn tá a rí wọn yìí ò ní kankan, wọ́n gba Nàìjíríà lẹ̀ lọ́wọ́ pé ẹjẹ́ wà lómìnira.
لم تتغير بلادنا.
Ẹ̀yin aṣáájú Nàìjíríà, Nàìjíríà ò yí padà, kò yí padà rárá láti 1960 tá a ti gbò òmìnira. Òmìnira lẹ́lẹ́gbà fún wa, àsómi ìnira lẹ́gbà fún Nàìjíríà, àsómi ìyà lẹ́gbà fún Nàìjíríà, àsómi ọ̀kan ní bákà lọ́wọ́ lẹ́gbà fún Nàìjíríà, àsómi ẹ̀mà nákàtàkẹ́ tó rí mi lẹ́gbà fún Nàìjíríà. Ìjọba Nàìjíríà bàbá lè mú ẹ wàláyì ọlọ́wọ́n bó mú yín.
لم تتغير بلادنا.
Ìlú wa ò yí padà láwọn tó kẹ́ jẹ́ bìlàdùnà, ìlú wa ò yí padà, Nàìjíríà ò yàtọ̀.
سوى المستفيات بلا دواء.
Ẹnu tó yí padà Nàìjíríà láti 1960 náà ni ọsibítù pọ̀, àmàbẹ̀lẹ̀ àdàwà yìí kò sóògùn. Ọsibítù bẹ̀ bá àmọ́ kò lóògùn. Ẹgbẹ́ wọn bẹ lọ́wọ́ ká máa sàárẹ̀ ni nígbà bá wá fi sí mímú oògùn márùn-ún ẹ bá ti lò tán lẹ́yìn tó márùn-ún ẹ tó padà wá ẹ bọ́dọ̀ tí ọ̀dà. Ẹ bá wá dé ìlú tó dáa, àwọn oògùn pákẹ́ẹ̀tì pákẹ́ẹ̀tì ni wọ́n kó fún yín. Nígbà mo wà France, mo wá lọ, mo ní òtútù, ó sì kó àwọn oògùn náà fún mi kàndíkàndí. Ọba tó lọ́jọ́ kejì, mo ní ó yìí tún kó oògùn fún mi kàndí, mo ní à èyí á ṣe ọlọ́wà tó bí ìjọ karùn-ún tó wá lọ́wọ́ ní mo ní kọ́. Ọ̀rẹ́ mi wá sọ fún mi pé ó ní kíni bẹ́ẹ̀ ló wọ́n ti mọ̀ fún yín, ó ní wọ́n du ẹ̀mí lọ́dọ̀ tí wọ́n ní yìí o. Mọ́lá kìlọ̀ mọ́ ní Nàìjíríà kìlọ̀ ká wa pẹ̀lú ẹ̀mí ń pẹ́ kí ẹ̀mí ó tó rí kó tó yá yányá. Àìlẹ́ àtúntò ọdún méjì wọn ní òsì bẹ́ẹ̀dì. Ẹ̀wù ìjọba Nàìjíríà ti ya yẹ̀yẹ́. Èyẹ dé ọsibítù wọn wá ní kò sí bẹ́ẹ̀dì. La ilaha illallah. Kò sí bẹ́ẹ̀dì àmẹ́gbowó. Wàdá ìkọ́lá bẹ́ẹ̀ gbẹ́ nígbà wọn gba owó tí wọ́n. Afáyàyà.
والطريق بلا تزيين.
Ẹgbẹ́ àti gbòmìnira àtúnlọ́nà ọ̀nà ń bẹ àmọ́kọ̀sátúnṣe.
وعدم الماء الكثير.
Kò sómi. Ìjọba Nàìjíríà ẹjọ́ àti gbòmìnira omi ọ̀ kárí Nàìjíríà. Okòlówó làwà yìí. Yẹn bá bá gbogbo kan náà bọ̀ wọ́n sì dúró lógidi bẹ̀ wọ́n. Ẹ̀ẹ́n bẹ́ẹ̀ bá ti ń bọ̀ wọ́n ta kan náà ló bẹ̀ wọ́n, wọn ò sì ní dé àyè. Bẹ́ẹ̀ náà wọ́n á oúnjẹ COVID-19 ó sì ní ọlọ́run tiẹ̀ sọ wọ́n ní kí nínú tó ń bọ̀ wá. Ọlọ́run ṣàánú wa.
آمين.
Owó tán lọ́wọ́ Nàìjíríà nù ni wọ́n tún fẹ́ gba owó ni o. Ọlọ́run ọ̀rọ̀ wọn máa dọ̀wọ́ rẹ̀ bó láti wá yà sí báyìí. Oúnjẹ COVID-19 tẹ kó pamọ́. Ẹ̀jẹ̀ tí wàá tún mo tún kó mi wálé tí wọ́n wá nísìnyí àdúgbò tó ní báyìí. Ọlọ́run o, ìjọba Nàìjíríà ń bí ẹwọ mọ́tò dé ẹ fẹsẹ̀ rìn débẹ̀. Ẹ sáámi. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n ya dànù sójú òkun wọn ni ebi nira ni wọ́n rí ní. Ẹ wà nígbà náà wọn ò wálé mọ́, wọ́n sì á wálé mọ́. Nígbà èmi náà lọ bí ẹ bá ṣe lílọ tí mo lọ bí ẹ bá ṣe pé mo rò pé ìyàwó mi àtọmọ mi. Ìlú ó sì ìlú ó béèrè pé Buhari Musa dà àgbọ̀npa Buhari Musa àtàwọn olólùfẹ́ wa. Èmi àbájú wálé mọ́.
Bẹ́ẹ̀ni, àwa gan bá wá kú báyìí lọ́rùn.
Kò sí wàhálà ọ̀hún Ọlọ́run o. Erílẹ̀-èdè náà sì ni aláṣẹ Nàìjíríà, erílẹ̀-èdè náà níbẹ̀, ìlú náà ní. Ẹ wo Dubai, Dubai ò ní nǹkan kan. Wọ́n gba kálukú láyè pé ẹ máa kọjá wa, ẹ máa kọjá wa, ẹ máa kọjá wa sọ́dọ̀ wa. Wọ́n wá ń gba interest ní Dubai fi ṣèlú wọn báwọn. Nísìn Dubai ti ní taxi òkè, taxi tòkè. Ó pè pé ẹ dákun ọ́ aníwàsí ní táǹkì nísìnyí tráfíkì àwọn ọ̀nà post office gàgà wọn ní nìkan bí aago 5 yìí. Ẹ sì pé yóò sì dé nísìnyí, yóò sì land, ẹ sì kó sí láàrin ìṣẹ́jú 5 ẹ ti sọ ní táǹkì. Nàìjíríà, eré Nàìjíríà, eré àwọn aláṣẹ Nàìjíríà, eré wọn yí wọn ò ní gbogbo wọn rìn nígbà tí wọ́n ń lọ. Ó lè owó tí wọ́n kó jẹ, tí wọ́n láwọn sáré ọmọ àwọn, tí wọ́n rò pé àwọn lè ní kọ́ ọmọ àwọn olówó kíláàsì. Aláṣẹ Nàìjíríà rò pé àwọn lè sọ pé kọ́ da fọmọ àwọn kíláàsì.
Allah.
Aláṣẹ Nàìjíríà rò pé àwọn lè sọ pé kọ́ yẹ àwọn ìyàwó àwọn kíláàsì. Wọ́n máa tẹ̀sẹ̀ àmúna.
إلا أن يشاء الله رب العالمين.
Ntọ́lọ́ bá fẹ́ nísìn àfáyà yà.
وعدم النور الكهربائية.
Ìjọ àti gbòmìnira òun náà ọ̀wù. Ìjọ àti gbòmìnira òun náà iná ẹ bá dádúgbò mi, wọ́n lè gbé ọ̀sẹ̀ 2 táwọn ti tan lọ́gbẹ̀yìn ni. Ọlọ́run jọ dáa fún adé lọ́dọ̀ tí wá ní. Àní forí Ọlọ́run bọ́ sọ. Àlọ́nà àmọ́ àníná. Ọlọ́run ọ̀fẹ́ jàmbá àníná wọ́n sì ń tán lóko olówó yìí o. Wọn ní bọ́lọ́run bá fọ́yàn lérí àfihàn gbọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ sọ̀rọ̀ wa ní àyè. Bẹ́ẹ̀ bá rómi ẹ̀ máa taná. Omi jẹ wáyà. Asáré lọ nǹkan méjì náà ni Ọlọ́run ṣeun. Àárín náà lò bó ti wá ẹnu àgbá kó ọ̀nà ọ̀dọ́ wa ní iná nìyànú ó jèrè. Ọlọ́run kọ́ bá wa kó bá wa wo bí ó ti bá wa ṣe bẹ̀. Àdánwò nìyànú ó jèrè ni. Bẹ́yàn ń gbé aláàárẹ̀ lọ́tọ́ bá kan ìyànú ó jèrè. Aláàárẹ̀ ó kú. Aláàárẹ̀ ó kú. Àwọn eléré ibú kan bẹ́ẹ̀ àmọ́ bí wọ́n ti wá ipa àwọn àdúgbò ni ò sì ká wọn. Àwọn àdúgbò yẹn, àwọn àdúgbò jèrè ni wọn ò ní ìfọwọ́sowọ́pọ̀ ní pé kí wọ́n sọ pé gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń jòkó mi báyìí ẹ túká kálukú wá bí tó ti máa ṣiṣẹ́ lọ. Ẹ̀yin márúwá ẹ gbọ́dọ̀ gba ọ̀nà báyìí wá mọ́ láì yín ni ẹ máa bọ̀ wá kí wọ́n ṣe mítìnì. Ààrẹ tí ó ṣe bẹ́ẹ̀ ọwọ́ àmì wọn sí márúwá bíi méjì ọwọ́ àdúró wọ́n yọ àní àtúbà tọ́ọ̀nù tán ẹ̀yin ọwọ́ àtò ẹ̀fẹ̀ díẹ̀ ní airport ẹ máa wá hánu ọ̀kan tó wá dúró lọ́nà àádá fún ẹ̀yọ́ àgbà fún mi ní tèmi jáde wọ́n dàrú bàbá olówó ẹni sùúrù yà ẹ̀rí ẹwùjọba wa ẹwà ìsáwọn tí wọ́n ní tẹ́rí wọ́n pé ní community níbẹ̀. Gbogbo ibi tó bá ṣe pé àwọn illiterate lọ́pọ̀ ju àwọn tó kàwé lọ, ìnira máa dé bẹ̀ tó ṣẹlẹ̀ bẹ̀ ni.
الله.
Àwọn mélòó wọn kàwé bẹ̀? Mélòó lórí ta bẹ̀? Ẹ̀tọ́ ka sí lágbájá ẹ̀ orí ta èwo nínú wọn. Afáyà ẹ̀
الاستقلال هي الحرية.
Ẹ dákun, Buhari Foundation, ẹ̀rọ òmìnira, òmìnira òun ni al-hurriya, òun ni freedom.
عند كل أحد من أهل البلاد.
Òun ni freedom lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Ẹ dákun, ẹ gbé ọmọ yẹn jáde. Ẹgbẹ́ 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 ẹgbẹ́.
عند كل أحد من أهل البلاد.
Lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan nú àwa aráàlú, freedom kórin kan yá.
هو أن يطلب المأمورون عليه حقهم.
Òmìnira òun ni òun là tún máa fi wá àwọn tẹ́ ń pàṣẹ lé lórí ẹ̀yin ìjọba, wọn máa béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ yín. Ǹjẹ́ adẹ́tọ̀ béèrè? Ẹ dákun, ǹjẹ́ a rí ẹ̀tọ́ béèrè lọ́wọ́ àwọn ìjọba yìí?
بأمن وسلام.
Méjì dání.
Àwọn náà gbé lọ.
Gbé jáde yányán kó sọ.
بأمن وسلام.
Ẹ mọ tí ò yára lọ́jọ́ wọn ni. Èmi pèpè ìwò là ń wá kì. Bàbá wa bá mi ẹnìkan 100,000 lásán wọn lọ́wọ́. Wọ́n wá pè wọ́n lé pé wọn ò rí mọ́. Àbájọ wọn sáré pé kọ̀kọ́ bàtà tí mi ń lọ. Nígbà mo rò pé wọ́n ń pìlẹ̀ nílé tí wọ́n náà gbèsè rè ó gbèsè rè.
بأمن وسلام. بأمن وسلام.
Bí amúni wọn sàlámì, wọ́n máa béèrè àwọn tẹ́ ẹ̀ ìjọba lé lérí abẹ́rẹ́gẹ́ wọ́n lẹ́tọ̀ọ́ kí wọ́n máa wá béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ yín bí amúní pẹ̀lú fọkànbalẹ̀. Ẹ sì géètì kalẹ̀ ni ẹ gbọ́dọ̀ ti géètì gọ́ọ̀mẹ̀ntì house wọn gbọ́dọ̀ tí. Àmọ́ ń gbà àwọn ìjọba wa ọ̀dà wọ́n fi ti géètì. Mo ti géètì gọ́ọ̀mẹ̀ntì house tí n bá rí gbogbo ẹ̀, mo rí Arẹ́gbẹ́ṣọlá nígbà tí ń ṣèjọba lọ́wọ́. Tárẹ́gbẹ́ṣọlá fi lu ọdún 8 àti 8 kọ́ lónìí, wọn ò ti géètì gọ́ọ̀mẹ̀ntì house rẹ̀. Ẹ wọlé ni ẹ lọ rí ẹ rí Arẹ́gbẹ́ṣọlá báyìí ní tẹ́ bàbá wa. Èmi mo sọ bẹ́ẹ̀ fún torí mo lọ sí wáàsí fún tó fún mi ní àwọ́dù lẹ́sẹ̀ méjì kan mo lọ sí wáàsí fún Arẹ́gbẹ́ṣọlá. Ẹ rí ni ẹ wọ gọ́ọ̀mẹ̀ntì house ẹ rí. Àmọ́ àwọn tí wá títì ni wọ́n ń tì torí pé àlè wọlé ká sàmọ́ ní jígà.
بأمن وسلام. بأمن وسلام.
Ìtọ́fà dábì sáyé jígà ní pé ẹ̀ fún wa lẹ́tọ̀ọ́ wa, ẹ̀ ṣẹ̀tọ́ wa fún wa, èyí ṣe tẹ ẹ̀rọ àyàn wa. Ebe kọmíṣánná bẹ gbogbo ẹ̀bẹ ẹni wọn wá gbogbo àdúgbò wa yìí, ẹgbẹ́ bọ́ òrùbá àwọn ìyàwó wa tí à ń jẹ àádá ń dìbò akékèké ní iná mo ti kékékéké ọ̀nà dí òsè ní ìmọ̀ ti kéké tá a ṣépè ṣépè kún o tó wá yà sí i á padà ṣépè lẹ́yìn ẹwà ṣẹ́yà yìí náà.
بأمن وسلام. بأمن وسلام.
Ìdí ìsọ yìí mọ kájú ẹ̀ ní ìbá kájú ẹ̀yìn ni máa sọ ẹ kí wọ́n ṣe sí i. Ẹlẹ́yà á jẹ kòfìdí náà ẹ dààmú gbogbo àwọn bàbá bàbá lọ torútorú làwọn bàbá yìí lọ mú àgbẹ̀ wọn máa ra búrẹ́dì sínú lọ́wọ́ tó àwọn bàbá tí wọ́n ní tí wọ́n jẹ nílé nítorí kan bá kó wọn oúnjẹ community tiwa wá ẹ àgbẹ̀sẹ̀ mú méje. Ọlọ́run ọkọ̀ ẹ̀yìn ìjọba wa ẹ̀ sáámi ni Ọlọ́run ó bì í.
وأن يمشوا في بلادهم بغير خوف.
Òmìnira ó ti ní pé ntọ́ yíyẹ ntọ́ kàn ní ká máa rìn nínú ìlú wa bí gẹ́gẹ́ àwòfin láì sí ẹrù mọ́ sáà lè rìn ká má bẹ̀rù nísìnyí. Ndago mẹ́wàá ní kálukú tilẹ̀kùn ní séjọ́ wọn àná sẹ́bẹ̀ ní rí ẹ̀yìn àmà kọ́dà omi àgbàgbé ilẹ̀kùn wàláyé tàláyé nígbà tí bẹ family house nígbà táyé ń bẹ̀rù táwọn ń bẹ gbúrò àwọn wọn gbàgbé ilẹ̀kùn ẹnìkan ní ọ̀wájú ló ń gbé láàyà wọn ò jẹ́ tilẹ̀kùn tẹ̀lé mọ́ Ẹ dán ìwò nísìnyí. Ẹ tì í gan, wọ́n sọ fún yín pé ẹ ṣílẹ̀kùn. Ẹ̀yin ò tún mọ̀ wọn ara yẹn pé ta ni. Nígbà tí wọ́n dá wàhálà rẹ̀ fẹ́ à ọ̀tún àwọn àgbọ̀ yìí láago 3. Ta ni? Bó bá gbọ́ ohun erin ò mọ ohun erin ni. Àwa nígbà tí wọ́n wá dá wàhálà rẹ̀ wọ́n ní àwọn olè. Aláàjì ẹni tí mo lójú ọ̀nà sí ń tó ara. Wọ́n ń pè é sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ àbí ká bá yín já. Àdáyìdá ẹyọwọ́ ẹyọwọ́ olè ọlọ́kùnrin ìdá fún.
شكرا جزيلا لأمراء السلف في نيجيريا.
Ọlọ́run mọ tí wọ́n ṣe sára. Ṣé ẹ dábàá kọ́ sọ pé àwọn olè kò sí bó ti ní tó ọkọ̀ dákẹ́ náà.
شكرا جزيلا لأمراء السلف في نيجيريا.
Ọ̀kan nínú àwọn aláṣẹ ti fọ́lọ̀ wa nínú wa báyìí.
الله
Lọ́jọ́ máa ké pé kí ló dé ẹ̀rí oko olówó àṣẹyìn ni. Sáàṣẹyìn ni ìjọba Kwara State oko olówó sáàṣẹyìn ni.
الله.
Àdúgbò wa yìí nígbà tó yìí èéṣe tẹ̀ wá gbẹ́ bọ́ọ̀hólù. Ọ̀nà wa ẹ̀ bá wa ṣe ẹ wá ẹ sì wá ju àwálẹ̀ ní àyín. Ẹbẹ̀ wọ́rọ́ ìyànà ó jèrè ọ̀gá tí ń bẹ lórí ìkíní pẹ̀lú wa lọ́wọ́ tó dáa fún yín. Ẹ bá a sọ fún gómìnà ìyànà ó jèrè yìí ìyànà àgbákò ni ìyànà àdánwò ni o. Àwọn márùn-ún òjì agbádùn bẹ́sà bẹ́ẹ̀ bàbá wa ṣe kíní tí wọ́n fi ń dá títì méjì títì tó fi ń dá méjì bọ̀ ni kẹ́ ẹ bá ti ń gbé bọ̀ ìyànà yàtọ̀ sí wọ́n ti dá gbó ẹ dá wọn wá gbé bọ̀ fún gbogbo ìdókòlówó gbogbo ẹ tó bá fẹ́ tọ̀nù kọ́ wá tọ̀nù wájú FGC nígbà tí wọ́n ti tọ̀nù torí ọlọ́wọ́ jọ da fún yín sà mo ti gbẹ́ tẹ̀lé wa sà ẹ dákẹ́ bá a sọ fáwọn ọ̀gá ọlọ́wọ́ jọ da fún gómìnà.
شكرا جزيلا لأمراء السلف في نيجيريا.
Àbá ẹ̀rọ tuntun bẹ̀ ń wí dáadáa.
شكرا جزيلا لأمراء السلف في نيجيريا.
Bẹ́ẹ̀ náà bá tiẹ̀ gbọ́ gbogbo ẹ̀ bá mọ gbogbo ẹ̀rí ẹ lọ́ọ́ pàdé wá mi bẹ́ẹ̀ bá mọ gbogbo ẹ̀rí ẹ lọ́ọ́ pàdé wá mi Nàìjíríà dákun tó wí bí Nàìjíríà yìí náà wá Nàìjíríà.
شكرا جزيلا نيجيريا.
Afáàní ṣókìrà àfáàní ẹ mọ̀ ṣeun ọpẹ́ mọ̀ tọ́ sí.
لأمراء السلف.
Àwọn ìjọba tó ti kọjá irú àwọn ìjọba wo ni rí ìjọba Yar'Adua àlùjánnà ni ó wọ̀. Ìjọba Murtala àlùjánnà ni ó wọ̀. Kọ́dà Gàwánù kò kírun àmọ́ wọn yóò pé wọ́n ṣe bíláàlà bí ọgbọ̀n lọ́wọ́ àlùjánnà.
شكرا جزيلا لأمراء السلف في نيجيريا.
Àwàdà lẹ́nu mi ń pè ń tà ń ṣe yìí Ọlọ́run ló mọ iye àwọn èèyàn ńláńlá tá à ń rí tí ń wò wá bá a ti sọ̀rọ̀ yìí.
لا إله إلا الله.
Gbogbo alámì ni wọ́n ti ń wò ibẹ̀ tí gbogbo alámì ayé.
Now, ó ní all noted, sir. Ó ní àwọn gbọ́ ti last one tẹ́ ṣe ni wọ́n fi ṣe ọ̀nà.
Tọ́
Ó ní kí but pé wọ́n ti list gbogbo ẹ̀ jáde. Ó ní wọ́n ti list gbogbo ẹ̀ jáde.
A máa ṣe ní ìlọ ni. Ọlọ́run jọ dáa fún wọn. Ọlọ́run jọ yí ọ̀gá yìí. Gbogbo tọ́gá ní ìmẹ́wájú Ọlọ́run Ọlọ́run ó ṣe fún.
اللهم آمين.
Ẹ dákun sà lẹ́ẹ̀kan sí ìyànà ó jèrè ní àwọn Kwátímà ẹ bá kó wọn wá bẹ̀ àwọn ọ̀nà ní márùwá bẹ̀ ẹ sì bá wa ṣe kínní bí sàárè ìjọba tó máa fi dájú méjì ẹ bá wa gbé lóko Gómìnà wa ẹ bá a sọ fún wọn, gbogbo ẹ tó bá fẹ́ tọ́ọ̀nù sí àná òjèrè kọ́ máa bọ̀ ní FGC, Federal Government College, ńbẹ̀ yóò ti wá yú tọ̀nù wá. Wọ́n ti máa ṣe lẹ́kọ̀ọ́ nù ní òfin ní efi sí òdòpọ̀ ní gbogbo ibi títí máa wà má. Bẹ́ẹ̀ yẹn bá lọ́mú gbé aláàárẹ̀ lọ ẹ̀sà tọ́ba dé yànnà òjèrè aláàárẹ̀ òkú. Àbáyà
شكرا جزيلا لأمراء السلف في نيجيريا.
ọpẹ́ tó tóbi kọ́mọ báwọn aláṣẹ tàná, àwọn aláṣẹ tàná, ọpẹ́ ńlá ọlọ́run bá dúpẹ́ fún wọn.
هم الذين أخذوا لنا استقلالا.
Òun làwọn tó ṣe pé òun làwọn tó gba òmìnira fún Nàìjíríà. Bó tiẹ̀ wá jáde pé ẹ̀yin ìjọba tòní ẹ̀sọ́dọ̀mìnira ẹni ó kó tírílíọ̀nù tó yẹ káwọn ọlọ́pàá fún wọn yìnbọn pa. Àwọn ọlọ́pàá tó wá ń lé wa gbọ́dọ̀ jọ̀nà fún wọn. Sọ yẹ kẹ́ ẹ lé wa gbọ́dọ̀ jọ̀nà. Ẹ̀yin tí a ní kẹ́ ẹ máa ń pa àwọn olè, ẹ tún wá tẹ̀lé olè tó kó tírílíọ̀nù. Ebi ń wọ ọlọ́run ẹ̀ lé kí kò sí wàhálà ọ̀gá ara àwọn tó ní apani yín gbàm ẹ sì pa. Ẹ̀yin ọlọ́pàá ẹ̀dá wa gbé ànsẹ̀tì
Àwọn student iPhone.
èwo ni ọ̀rẹ́ nínú èwo ni ọ̀gá 3,500 ẹ á gbé ẹ wá múra you looking to mandala fóònù 35 ẹ̀tọ́ ẹ̀kẹ́ ẹ̀fọ́ létí kẹ́jọ́ jáde nímú ẹ̀kẹ́ fẹ́ máa lọ. Èèyàn gbé tírílíọ̀nù ìṣètò yàn kí ó ètò wa mọ́tàlásí dé mọ́ tó wá sí fìlà bíi táǹkì omi. Ẹ wo Nàìjíríà.
هم الذين أخذوا لنا استقلالا.
Ẹ àwọn ìjọba tànà òun làwọn ẹni rẹ, àwọn tó ń gba òmìnira fọ́lẹ̀dẹ̀ Nàìjíríà, àwọn tó ń ká ìyà kó fọ́lẹ̀dẹ̀ Nàìjíríà, àwọn bàbá wa tí wọ́n mú lẹ́rú, àwọn tó yọ okùn ọrú kó lọ́rùn wọn, àwọn tó yọ sẹ́kẹsẹkẹ ẹrú kó lẹ́sẹ̀ wọn, àwọn tó yọ áńkọ́ọ̀fù ẹrú kó lọ́wọ́ wọn, àwọn tó yọ bàǹtẹ́ kó nídìí wọn, àwọn tó ní kó máa bàṣírí òhó wọn, àwọn tó gba òmìnira wọn, àwọn làwọn dúpẹ́ fún ni àwọn làwọn ìjọba tàná.
بعقل سليم، بعقل سليم.
Bí akílẹ̀ ń sẹ̀lẹ̀ mi pẹ̀lú làákà ìtọ́ lálàáfíà ọlọ́jọ́ dá fún bàbá ọlọ́lá ọba lúlọrin.
آمين.
Ẹ lápẹ̀ tún wí kan sí.
شيخ
Ẹ tún wí kan sí.
شيخ والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọba wọba lọ́rin tòní ọba dáadáa ni wọ́n pọ̀. Bàbá dáadáa ni ọba yẹn. Ọba dáadáa. Mo wà lọ́dọ̀ bàbá ọba lọ́rin. Èmi ká wọn kan. Bàbá wa ní, mo wá ní ọlọ́run yẹn làbíà. Ń lọ nítorí tó gbà tí ń bọ̀. Ń ṣe fáàrí ní mo ní ń lọ ọ̀dọ̀ ọba, ọba ní wá. Wọ́n lè mí náà ṣe fáàrí bọ́ ọba lọ tán pé Buhari ṣẹ̀ṣẹ̀ kó lọ́dọ̀ mi ni. Ẹ wo làákà yìí. Wàláhì làzim. Mo ní ṣe fáàrí nígbà tí ń bọ̀ lẹ́bi pé ṣé dírẹ́bà ní ọba ní kí n wá nísìn. Mo ní àmọ́ ìyàwó mi kọ́kọ́ béèrè pé ẹ wá kí lè ṣe ẹ sọ nǹkan kankan ní ìsọ nǹkan kankan. Wọ́n ní ẹ rò dáadáa o. Èmi náà nígbà mo kọ́kọ́ wá wọlé lọ, mo ti wẹ̀wù náà ń pa padà ní mo wá jókòó. Àná Èkó ni mo wà, mo sì dé ìjẹrin àti wà ń gbàjà lọ́dọ̀ àwọn Koko Zaria ìsọ̀nkátí bá lọ, mo rí dọ́hùn dé, wọ́n ní kẹ́ mọ́ bọ̀ wá. Bá wọlé, wọ́n rán mi iṣẹ́ tí wọ́n rán mi, mo wá ní ọlọ́run yẹn láàbíà. Nígbà tí ń bọ̀, ń ṣe fáàrí lómi pé ń lọ́dọ̀ ọba. Wọ́n ní sẹ́yìn, wọ́n ní àwa méjèèjì lájọ rí fáàrí ṣe. Wọ́n ní bó ti wà lọ́dọ̀ mi, bẹ́ẹ̀ ló bá fẹ́ wọlé, wọ́n wà ní àfà Buhari ń bẹ lọ́dọ̀ ọba. Ẹ wo àníyàn, ta ni Buhari ń bẹ lọ́dọ̀ mi, èmi jẹ́ Balógun. Èyí sì sọ ọba Kánò. Ọba gidi ni, ọba rí ni. Ó fẹ́ràn àwọn àlùfáà. Ó fẹ́ràn àwọn àlùfáà. Ọba tó dìsáàbù àdúrà ni. Àsìkò rẹ̀ ní gbogbo nǹkan dá yìí.
Ọlọ́kọ̀ wọlé àwọn tó bí wọn, kọ́ wọlé àwọn tó wọ́n rúlé fún gbogbo jágbajàgba jágbajàgba tó bá ní ẹgbẹ̀gbẹ̀ tó bá tún sẹ́kù ọlọ́ba palẹ̀ mọ́.
آمين.
Agbòmìnira àṣẹ́kọ̀ọ́ ọgbọ́n òmìnira níjọba Nàìjíríà ni wọ́n gbà.
بعقل سليم.
Wọ́n gbà ń lọ́nà àwọn tó gbà àwọn èèyàn dáadáa lọ́n bá kí wọ́n bá gẹ̀ wọ́n. Ẹ̀yin aláṣẹ Nàìjíríà tó ní ẹ lọ ìlú wọn, ilé mélòó ni wọ́n kọ́? Àwọn tó gba òmìnira, ọkọ̀ mélòó lẹ bá nulẹ̀ wọn? Àwọn tó gba òmìnira, ọkọ̀ mélòó ni? Èló lówó wọn tí ń bẹ nínú báńkì? Ẹ wo iye ẹ̀yin tó ní, ẹ wo sínétọ̀ lásán, sínétọ̀, àwọn sínétọ̀ fẹ́ẹ́ lè dá báńkì lẹ̀, olùsí ọwọ́ wọn, oorun náà dá, omi ò sì gbé èbó tí ọ̀sán bẹ̀. Ní tí ń jẹ́ ń sọ́ báwọn pé mo ní gbogbo ẹ̀ lórí kínní, wọ́n tiẹ̀ wá mú yàn gbé, wọ́n lọ lára sínétọ̀ à ń sùn, wàláhì tàláhì gbogbo ẹ̀ mo ní lórí kínní, níbi táwọn bíi méjìlá ti sùn lọ́yà yìí, wàláhì tàláhì lórí. Àwọn tẹ́ ẹ sì dáàmà kìí ṣe pé àwọn wo ni a ní ẹ dà wọn gà kínní nì kínní nì sínétọ̀ kínní nì, oorun náà da omi ìyanu ẹ̀. Wọ́n ní ẹwà wọn tí ń sòfin Nàìjíríà, ó sì gba 29 million, ẹni ó lè ẹwẹ́.
بعقل سليم.
Wọ́n gbọ́ mìíràn yẹn bí hákì sálímì, bí hákì sálímì. Bàbá Allahu Akbar.
الله.
Pẹ̀lú òdodo tó true, wọn ọ̀dọ́wọ́rú.
لا إله إلا الله.
Àtùpà àwọn Yar'Adua, àwọn amélòó lọ́wọ́ àánú òyìnbó. Ọmọ Nàìjíríà kankan ọ̀sáró náà, àwọn àfàwọn tó lọ kàwé, àtọ́kàwé pé jẹ́ kí mi náà tún change environment ọ̀tọ̀ kìí ṣe irú sí táwọn ọmọ wa. Ẹ wo iye ni ó kú sínú omi ni wọ́n fẹ́ cross láti Libya sí kinní kan. Ọmọ Nàìjíríà wọ́n kú, ẹja ń jẹ wọ́n ni. Àwọn ẹja tó tú ẹja tó bá gbé mi báyìí, ẹ̀ẹ̀mejì náà wọ́n bá sàn, tó bá sàn báyìí yóò já sí méjì, wọ́n mi yín, wọ́n tún gbé kejì náà, wọ́n parí ẹ̀. Lẹ́yìn kíni Nàìjíríà ò dáa, ó fẹ́ wá bí sì jẹ́yàn lọ, ó fẹ́ tọ́jú ìyá rẹ̀, ó fẹ́ tọ́jú bàbá rẹ̀, ó fẹ́ méèkì ẹ̀, òun náà fẹ́ jẹ́yàn. Bí ìlú wa bá dáa, kí là ń wá kí? Bí ìlú wa bá dáa, kí là ń wá kí? Wọ́n mú mi lé bí àwọn yìnbọn pa, wọ́n mú mi wọ́n dù, wọ́n mú mi wọ́n dé lọ́wọ́ sẹ́yìn. La ilaha illallah. Ìjọba Nàìjíríà ẹ̀rọ tó wájú ọlọ́jọ́ kìámà ẹnu ó sì ròyìn. Wọ́n mú mi wọ́n dé lọ́wọ́ sẹ́yìn báyìí lérí pé wọ́n tí ó jẹ lọ, wọ́n wá mú rọ́bà tó tó ọwọ́ mi báyìí, wọ́n wá fi iná sí i. Sábà bí etí máa kán iná àwọn ipa, wọ́n wá ń kan sí lẹ́yìn báyìí. Ìwọ̀n ké wọ́n kan sí lójú ara títí ojú ara fi di gọ́. La ilaha illallah Muhammad. Ìjọba Nàìjíríà ẹsẹ̀ àgbà kan wájú ọlọ́jọ́ àkìyàmà. Ẹ wo odò, omi gidi yàtọ̀ sí ẹ̀mí àṣà ń bẹ̀ wọ́n omi náà ni èròjọ́ tá ń lọ sí bá dé fáwọn ọmọ wa àti Jamiu yìí. Àwa wà ní yunifásitì permanent site, sẹ́mọ̀ gbọ́dọ̀ ń bẹ́ẹ̀ kí ló sì ń bẹ́ẹ̀ ẹni mi Aláàjì, ẹ̀yin náà wá gba atẹ́gùn kẹ́ lọ ọ̀hún ni wọ́n fi kìnìún kọ́ mi lọ́wọ́, ń ta ni wọ́n á fi bọ̀ mí lọ́wọ́. Wàhálà ìyá mi ò lọ. Wọ́n lé mi ọkùnrin tí wọ́n ọmọ àwọ̀ ẹ̀yọ́ yóò yàn mọ́ ta èmi ní kọ́ lọ. Ọmọ bá gbọ́ takulọ́ ẹ̀yin náà ní takulọ́. Ọlọ́wọ́.
ولتنظر نفس
Máa qaddamat ligadin wattaqullah.
ما قدمت لغد واتقوا الله.
Kálukú yín ẹ̀yin ìjọba ara tòní, kálukú yín ẹ̀yin aláṣẹ Nàìjíríà tòní, kálukú yín ẹ̀yin ọ̀jọ̀gbọ́n Nàìjíríà tòní, ẹ̀yin tẹ́nu yín tọrọ, ẹ̀yin tẹ́ ń darí wa tá ń tẹ̀lé yín. La ilaha illallah. Kálukú yín ọlọ́jọ́ iṣẹ́ rẹ̀ wò bó lẹ́sìn wájú ọlọ́jọ́ àlùkìyàmà. Ẹ mú iṣẹ́ yín, ẹ mú gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe Nàìjíríà, ẹ kó sínú àjọ, ẹ wá jọ owó báyìí bó lẹ́ẹ̀bà wájú Ọlọ́run.
إذا ما قال لي ربي
أما استحييت تعظيمي
وتخفي الذنب من خلقي
وبالعصيان تأتي
Àtọlọ́wọ́ àti kò lówó, àtàfà àtọmọ akéwù, ọlọ́wọ́ bá dábí àbá yá àṣojú ọmọ akéwù ni àṣẹ eré èèyàn dààmú ní fi wí báwọn.
الله.
Gbogbo wa bá ti máa wúra wa ni. Àfààní àìsáàmà.
إذا ما قال لي ربي.
Ànígbà tó mọ̀ ọba mi bá ń sọ fún mi báyìí pé.
أما استعيد تعظيمي.
Amastahyaita tahsin. Ọlọ́wọ́ kẹrin wá sí àgbáyé.
إذا ما قال لي ربي.
Ìdáàmà qala li rabbi ma.
إذا ما قال لي ربي.
Ìgbà tó lọ́wọ́ bá mi bá ń sọ fún mi báyìí.
أما استحييت تعصيني.
Ojú òtí ọ ni ẹ̀rí amastahyaita amastahyaita, ojú òtí ọ ni ta àsúyí ó sì ń sẹ́yìn ní Ọlọ́run. Àfa ẹnu rẹ̀ sì dùn bí wáàsí, ó sì fi sì náà lẹ̀. Àfa ẹnu rẹ̀ sì dùn bí wáàsí, ó sì fi kọ́ bá tọ́mọ nìkejì jẹ́ lẹ̀. Àfa ẹnu rẹ̀ sì dùn bí wáàsí, ó sì fi kọ́ ọ̀dà tọ́mọ nìkejì rú ọ̀pátì. Ìdámá qala li rabbi.
إذا ما قال لي ربي. أما استحييت تعصيني وتخفي ذنبا من خلقي وبالعصيان تأتيني.
فما قولي لما يخاطبني ويكشيني، فما قولي لما يخاطبني ويكشيني.
Àfa ẹ̀yà
فما قولي لما يخاطبني ويكشيني، فما قولي لما يخاطبني ويكشيني.
àfa ẹ̀yà di ajá náà sì kú. Gbogbo yẹn ọlọ́wọ́ fà níyàn yín dáyé lẹ́jọ́.
آمين.
A ṣàdúrà ní bàbá wa Lájí Àgbà di ọdún 15 tí wọ́n kú láyé.
رضي الله تعالى عنه.
Gbọ́lá bá ọ̀rọ̀ wa dé.
أما اليوم
Bàbá sí àmọ̀nà ní tí ń débẹ̀ bọ̀.
طب بتقوى الله تعالى، بعلم حسن وبتقوى الله تعالى.
Ibi tá a dé nù. Ibi tá a dé nìyẹn, àmì afẹ́ ṣàdúrà bàbá wa Lájí Àgbà. Bàbá ṣe ajé ọ̀hún.
لا إله إلا الله.
Ọdún 15 ní tí bàbá yẹn kú láyé. Bàbá yẹn lọ́jọ́ wọn dá wa mọ̀. Bàbá yẹn lọ tọrọ àlùbáríkà fún wa. Bàbá yẹn lọ sọ fún wa pé àní gbáyé ìnira Ọlọ́run sì ní bẹ́ẹ̀ ni. Bàbá yẹn lọ́la àní máa wọ owó ẹgbẹ́ wa, Ọlọ́run sì ní bẹ́ẹ̀ ni. Bàbá yẹn ló ní òní tò lẹ́yìn ẹnìkan mọ́, wọ́n máa tò lẹ́yìn tiẹ̀ náà ni. Bàbá yẹn ló ní bọ́n bá ń lọ ń gbòòrò, ayé ó sì mọ̀ pọ́n lọ. Bàbá àwọn ló ní bá ń lọ ń lu kan wọ́n mọ̀ kí mo dé. Ọlọ́run o,
الله أكبر.
wọ́n sọ kẹ́ bàbá wa Lájí Àgbà.
آمين.
Gbogbo ẹni yóò tó bá dúró dúró kó wọ́n máa dọ̀tí bàbá wa Lájí Àgbà, Ọlọ́run ìwọ máa bá wa fèsì fún wọn.
آمين.
آمين. آمين.
Àlẹ́sì kan lẹ́nu tá a fẹ́ nìkan, àmọ́ gbogbo ẹni bá dúró pé íméjì bàbá lòun fẹ́ máa bàjẹ́, Ọlọ́run ìwọ mú àwọn ọmọ máa fèsì fún wọn.
آمين.
Ẹ sáámi dáadáa.
آمين.
Àwọn tó bí bàbá wa Lájí Àgbà, Ọlọ́run sábà wa kẹ́ wọn.
آمين.
آمين.
Àáfàá wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àwọn tó bí àlùfáà wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Gbogbo àwọn ìyàwó bàbá, Ọlọ́run bá kẹ́ wọn.
اللهم آمين.
Àwọn ọmọ wọn tó kú sábà wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
La ilaha illallah.
آمين.
Àwọn ètò ìtúnrọ̀ ọba wọn náà, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
La ilaha illallah.
آمين.
Irú General Abdulrasheed Kamaluddin, Ọlọ́run ọ̀pẹ́ káwọn jẹ́ àlífà tí wọ́n fi kúrò láyé, wọ́n sábà wa kẹ́ wọn.
آمين.
Sójà Ọlọ́run, Sójà làwọn. Nígbà tí bọ̀dá àlífà tàná tí wọ́n bẹ ní àlífà, wọ́n wá wà láǹsáàrù, sójà ní sójà ọmọ ajé, ṣé ìyá kan ló sì bí wọn, wọ́n wá jòkó ti àlífà. Àlìkínbà tá a máa dàbò yàyín ẹ̀ mọ́ tètè mẹ́fẹ́ ràn kìíní ẹ̀mí wà ní ọmọ bọ́ra nígbà wọn fún yàn punishment ní kìíní ẹ̀mí àwọn ọlọ́run àyè báyìí bó tún ṣe bẹ́ẹ̀ wọ́n gbà tó bá tún bó tún sọ òyìnbó fẹ́ yẹ̀ bọ́lẹ̀ èjé mi ọlá ìkẹ́ kìí ṣe nǹkan kan láì sì jẹ́ mọ́ yá sọ́wọ́. Bọ̀dá gbogbo ọmọ tó bá ti wá gba sàdá tán wọ́n wá kí àlífà àwọn kìíní yọ̀bẹ̀ yọ̀bọ̀ ọmọ kéwù kan wọ́n sì ń bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ òun bá wọn tún ṣe nígbà tí bọ̀dá sí bí sójà ọlọ́run ọlọ́mọsà kẹwọn nígbà tí wọ́n yíjọ́ ẹ̀ tí wọ́n bọ̀ báyìí ọlọ́run ò tí ọlọ́run bá jẹ́ àlífà ní yọ nígbà wọ́n rí ọmọ òun tó tún dé tó bọ̀ bẹ̀ àgbà ẹ fọ́ bẹ́ẹ̀ náà bọ̀dá mi kì í ṣàrọ̀ náà ẹ̀ máa tó yìí pé bọ̀dá wòye sàrọ̀ wọ́n lè fọwọ́ tún ṣe fún ara wọn. Àlífà wa sọ fún pé Rasidi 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 bọ́ tí máa ṣe nù náà ẹ máa ṣe fúnra yín náà. Ọlọ́wọ́n àti àwọn náà ti lọ ọlọ́mọ́sàbá wa kẹ́ wọn.
آمين.
Nínú ẹni tí ò tún jẹ́ àlífà nínú ẹni bọ̀dá wa Sultan Abdallah
رحمه الله.
wàlíyé ọlọ́run bàbá pupa bọ̀dá Sultan Kamaludin ọlọ́mọ́sàbá wa kẹ́ wọn.
الله تعالى. آمين.
Ọlọ́run ògùn wọn bẹ wájú rẹ ààyè tiwa náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
الله.
Ó tọ́jú àwọn èèyàn ní Kwara Poly nígbà tí wọ́n fi dé bọ̀dá Sultan bẹ kó poli wọ́n tọ́jú àwọn èèyàn láì gbà kọ́bọ̀ wọ́n ṣàánú àwọn èèyàn gan ọmọ Ìlọrin kì í sọmọ Ìlọrin. Ọlọ́run ò dákun bàbá alájà bá bẹ wájú rẹ àtàkùn aṣọ ara ọlọ́mọsábà wa kẹ́ wọn
آمين.
ọlọ́ba wa gẹ̀ wọ́n.
آمين.
Innal kamala yuhibbu mawlahu. Innal kamala yuhibbu mawlahu.
إن الكمال يحب مولاه.
Ẹlọ́pàá wí bẹ́ẹ̀.
إن الكمال يحب مولاه.
إن الكمال يحب مولاه.
Ẹlọ́pàá wí bẹ́ẹ̀.
إن الكمال يحب مولاه. دعنا نعني شيخنا بوسامه.
Bó ti rí nù yàyà.
إن الكمال يحب مولاه. إن الكمال يحب مولاه.
Man dalladhi ahya al-wara bihudahu.
ما ذا الذي أحيا الورى بهداه.
Ọjọ́ sì ti lọ.
من ذا الذي أحيا الورى بهداه.
Bàbá alájà àgbà nìkan. Wọ́n jọ ànábì Muhammad pọ̀.
صلى الله عليه وسلم.
Àwa rẹ̀ nìkan tó ní bàbá sọ pé kò ní dáa fún ọ. Wọn ò sọ nígbà kúrò láyé. Ẹlòmíì sẹ́ ìpè fa gbogbo eyín mẹ́rẹ̀ẹ̀rin ọwọ́ wájú ẹ̀sìn tán bẹ̀.
كل الكمال لربنا صفة به. وهو المكمل من يشاء من الورى. فإذا تركنا الحبيب مكملا في الدين إلا أنه كالمصطفى.
Nígbà tí ń kù díẹ̀ tí bàbá fẹ́ kú lẹ́yìn, àgbà dé. Àwọn Abẹ́òkúta wá dé. Gbogbo wọn dé, wọ́n sì bá wọn lókè, wọ́n jòkó báyìí lórí sí àti afẹ́kẹ́ mọ̀lúdí wa ilé afẹ́kẹ́ wá, inú wọ́n sì dùn afẹ́kẹ́ wá ní gbogbo òlú ẹ̀yin wọn ní ọ̀tọ̀. Bàbá ní Bí n bá rán yàn wá, ẹ fara mọ́. Wọn kọ́ dákẹ́. Wọ́n ní a fara mọ́. Bàbá ní tàlẹ́ fẹ́ kí rán wá?
الله.
Tàlẹ́ fẹ́ kí rán wá? Ẹlẹ́kẹta ni wọ́n tó wá sọ pé òun àṣẹ àgbáyé. Bàbá níbẹ̀ bá rí wa mọ́, ẹ máa rí. Ẹwọ̀n gan, ẹwà àwọn afá, wọn sọ pé bẹ́ẹ̀ bá rí mi mọ́, ẹ̀rọ máa mi sọ̀fíyù. Bẹ́ẹ̀ bá rí mi mọ́, ẹ̀rọ máa mi Amadu kàmá, wọn dábàá wọn mú. Wọn bẹ́ẹ̀ bá rí wa mọ́, ẹ máa rájà àbúrò yìí. Bàbá ti wọ ọkọ̀ sàáfà àti ẹ. Bàbá wọ ọmọ jàmbá àfá rẹ lẹ́yìn. Bàbá wọ ọmọ sọ̀rọ̀ àfá rẹ láì dá lẹ́yìn. Tọ́ba wọ ọmọ sọ̀rọ̀ àfá rẹ, ọ̀ wá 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 ò ní rí. Ìwọ̀n kà fún mọ́ orí bí takọ́ bí fìyàwó náà ní kó o lè rí kọ́bọ̀. Ọ sọ̀rọ̀ gbọ́nlẹ̀ bí wèrè ní ò lè rówó. Torí pé àfá rẹ yẹn ò ṣe bẹ́ẹ̀ fáàfá tiẹ̀.
الله.
Jamiu, níjọ́ tí ń ṣèyàwó, aṣọ wòlímọ̀ kọ́lé bẹ̀rẹ̀ yọ̀ lọ fi jánáṣì ní ilé ọ̀gá níyà. Wọ́n ń retí ọkọ ìyàwó. Èmi sì ń wò pé ẹ́ ọ̀sẹ̀ tó jáde fọ́lá jí. Wọ́n sì ní wà sí ilé ọ̀gá níyà. Aṣọ wòlímọ̀ èmi sì ti wà ní ọ̀gá níyà. Wọ́n wá ń béèrè wa nílé. Ọkọ ìyàwó dà? Àwọn ń ké Kùránì kì í ni wọ́n àmọ́ ké Kùránì kì Kùránì wọ́n nílé ní tẹ́kùn wọn nílé yìí. Ń wo la wá lọ. Mo wò pé kò sẹ́ni tí ọjà rẹ̀ sì fà fà mi. Ẹ dákun, èwo ló lè máa ṣe ìyàwó nínú wọn tí ń gbé wá jáná sí? Wòlímọ̀ pọ̀ lánàá wọn ò ti ní wá mọ́. Wọ́n wà
حياتك يا عبد الرحيم عزيزة
àfáà mi ọlọ́wọ́ bá ń kẹ́.
وخلقك بين العالمين معظم.
Àfáà yàyà, mo tún wá gébè níbèdí. Mo gébè níbèdí nísàlẹ̀ ọjà lókè òkúta. Mo gé odijọ́ kẹrin tí ẹ̀jẹ̀ ní tú. Bàbá tó wá níwàásí lágbára rẹ̀. Ee, àwọn náà wá ránṣẹ́ sí mi torí pé mo sọ fún ọ pé mo fẹ́ gébè níbèdí pé ń dùn mí. Bàbá wa Sàráfà Àjàrà wá pè mí, ẹ̀lọ́ a sì ń lo landphone nígbà náà, tèmi náà ní ń bẹ lórí tébù bá gbé. Salamu alaikum. Àwọn sì máa bọ́ wọn kí ó sàwàdà. Kí ní bẹ́ẹ̀ ló ti para tí bá láì? A máa ń bẹ lágbára rẹ̀ ìwọ́dà. Mo ní èyí tí ń bọ̀, ń sọ fún ọ pé mo gé bèbè mi. Mo wá mú fìlà, èyí tí ẹ̀ máa ń fà bótìnì. Mo fà bótìnì tí wọ́n nítorí òtútù.
Abetí ajá.
Mo wá lọ. À ń dọ̀hún dé tí mo yọ báyìí. Ó wá sí àgbáyé kọ́kọ́ sẹ́wọ́ sí mi báyìí. Báwo ni abiyamọ? Báwo ni sí àwọn ọmọ ní? Ìjẹ́ ẹ̀mí náà mo gé wọn. Sọ̀rọ̀. Tani wá ní ọwọ́ àwọn ní àwọn òpé kò sájà náà sí kankan. Àwọn alájà ìgbà sì ń bẹ́ ń jòkó. Kò sájà náà sí kankan pé ń mọ̀lẹ́ jẹ. Àwọn gbà mo gba máàkì tí mo ha báyìí, bí n bá fẹ́ tutọ́ yìí sì ń tu ẹ̀jẹ̀. Ẹ dákun, èwo ni yóò gbé ìwé ìjọ kejì tí ń gbé wá? Bómi bá tiẹ̀ fẹ́ wá, ìyàwó rẹ̀ ó pè é, ìyàwó mi nínú wọn ni yóò tilẹ̀ pé mo lù sí àfa yọ pa yín ni, kí ló dé? Àṣé gbogbo ẹ̀ ní ọ̀padà dìtàn. Àṣẹ̀sán ń bẹ. Ní wọ́n fi kọ́ ọmọ kí wọ́n sọ́ra pẹ̀lú àfa. Kí ní sì jẹ́ ń ṣe bẹ́ẹ̀ jọ́ náà ni pé àfa mi gangan ló sọ fún mi, Ọlọ́run bá ń kẹ́ yọ́ bá ń gẹ̀. Wọ́n ní ṣe kèsè ni o. Nínú ọmọ kéwú tẹ́rí ibú súnmọ́ jù láyé, wọn alájà náà sì ni o. Ńjọ́ tá àfa mi ti sọ fún mi, mo fi máa ń ṣe mẹ̀sọ́mẹ̀sọ́ láǹsárù ìsìlámì nígbà táwọn bàbá fi ń bẹ. Wọ́n torí pé ojú tán báyìí wò yẹn báyìí ojú. Ọmọ. Yẹ kí lọ́lọ́run ṣe fún ọ tí ó ṣe fẹ́ lómi láàrin àwọn èèyàn tábà yìí mọ́ èèyàn lójú báyìí. Olú ò ní bálánsì mọ́. Àwọn kan bẹ àlédàkọ wọn, wọn bálánsì mọ́, wọ́n sì ní mímọ̀ gan, ẹ̀yin náà mọ̀ wọ́n. Wọ́n ní mímọ̀, wọ́n bálánsì. Òun bẹ gbogbo ẹ̀ bẹ. Àwọn ọmọ. Ojú tí bàbá fi wò wọ́n, ojú tí bàbá wa Alájà àgbà fi wò wọ́n jọ náà pé ọ̀dà mo ibi wọ́n ṣàwóṣù. Kí ló sì fà á? Wọ́n ń bẹ ń wá sí.
Àwọn fẹ́ràn kí wọ́n máa lọ dúró táwọn àlè wọn ẹlẹ́ran kankan. Àwọn àbá tí wọ́n bẹ̀rẹ̀ àwùjọ wọn pé lágbájá dà, lágbájá dà. Wọ́n wá ń bọ̀ nígbà wọ́n tún wá pè wọ́n náà, wọ́n sáré kí wọ́n sáré kí wọ́n kàrámọ̀ pé ẹ dákun wọ́n lọ. Wọ́n bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n sàwùjọ. أعوذ بالله من الشيطان الرجيم. Mo ibi ìdí ń bẹ̀ wọ́n gbà kọ́ sàwùjọ. Níjọ́ náà ni àpọ́nlé kò lára wọn. Ntọ́ bẹ̀ mí lẹ́rù nù níbi ṣe ogun tí ń ṣe ni kálukú ọmọ bí ọba ti máa ṣe àwọn àfáà wa, àfáà wo ń lọrin gbogbo ilẹ̀ tó kó yìí ẹ lọ wá, mo fún yín rìsáàsì. Àfáà wo ń lọrin lọ́ra mọ́tò fọmọ kéwú ẹ wá lọ, bàbá jẹ́ mẹ́jọ kẹwàá sọ fún mi pé àfáà kìíní wọ́n ra mọ́tò fọmọ kéwú wọn o. Bẹ́ẹ̀ bá tó rí yìí wọn, àfáà wo ń lọrin tó wò pé ọmọ yìí ó wúlò fún mi gan, ilẹ̀ plọ́ọ̀tì méjì yìí mọ́ra fún. Àfi bí ọba ara fáàfáà rẹ̀ lókun, àfi bí ọmọ kéwọ́ bá gbé mọ́tò wá fáàfáà rẹ̀ lókun.
من استخف بالعلماء خسر الدنيا والآخرة.
Two.
من استخف بالعلماء, ẹni bá fọwọ́ fufu yẹ máwọn afa, khasira dunya wal akhirah, yóò ṣòfò láyé, yóò sì ṣe láyé.
Ẹ lè rí kò sí àfáà náà tọ́ra mọ́tò fọmọ kéwẹ́, tọkọlé fọmọ kéwẹ́, tọ́ra àlè fọmọ kéwẹ́. Ẹ lè rí ọmọ kéwú ní òdu àlùbáríkà rárá àfáà pé àtúnlá mọ́tò yìí wọ́n gbé wá fún mi lẹ́kọ̀ọ́, èmi náà wá gbé fún yín káwọn ilé ọmọ gbé káàkiri. Ẹ lè rí nígbà wọn náà bẹ̀rẹ̀ ọ̀dọ̀ àwọn afáàbà tá a bá ti darí òde àrùn tọ̀ gbogbo èmi ní sì gbé gbogbo ẹ̀ dání àtowó àti gbogbo ẹ̀ gbogbo kálukú ọ̀lọ́ èmi nìkan ní sẹ́kù ní ilé ọ̀gá níjà tá a lọ, mo ti kọ iye tó jẹ́ sí ilé kìíní tá a lọ, mo ti kọ iye tó jẹ́ sí mo sì ní ojú ẹ̀ka lọ. Wọ́n sì ní barakallahu fún àmì ó tètè dé láàárọ̀ la àbá bàbá lọ ìgbàwẹ̀ rẹ̀ aago 7 kó ti débi ọ̀tán èmi lọ aago 7 yájú aago 7 tí ìlú ti kó lé èmi ti tún wọ́n àánú èrè rí mi lánàá sí ibùkún sí kí lánàá ìwé rẹ̀ àlùbáríkà là ń lò
Allah Allah.
ní lónìí omi ìbímọ mẹ́rin nínú wọn sátẹ́gùn ni ó fún bàbá kó lọ látàárọ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Omi ìbímọ mẹ́rin, omi ìbí márùn, sátẹ́gùn a sì mú lọ látàná. Kọ́dà bó ti 4,000 sí pẹ̀lú kó mú wálé ọ̀rọ̀ gàrí ra kìíní rẹ̀ ká fún ṣe. Ẹlẹ́gbẹ̀ẹ́ ní sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Èsì inú ẹ máa fọ́ fáyé. Èsì inú ni ẹ máa fọ́ fáyé. Ẹ lè ra àfààní kọ́dà àfa àkátẹ́ ń polówó. Àfa àkátà bẹ́ẹ̀ pé ó ní ìyá láyé owó lẹ́yìn ọmọdé tí ń bẹ ń di owó. Mo rò pé ẹ̀mọ́ tí wọ́n ń pè ní owó.
Allah.
Ní gbówó gan wà kálukú mọ́gbọ́n ti ń dá sí. Kọ̀ọ̀rọ̀ mọ́tò fọmọdé wẹ̀ bó ti lówó tó. Kọ́dà kọ̀ọ̀rọ̀ fẹ́ gbẹ́ ẹ̀gbẹ́. Kálukú ọmọ tún kí mọ̀dákọ́ ẹnìkan. Ọmọ kéwú ní ṣe wàhálà fáàfáà rẹ̀, òun ní ọkọ̀ lé fáàfáà rẹ̀ bọ́lọ̀ ń bá kẹ, òun ní ọ̀rà mọ́tò fáàfáà rẹ̀ bọ́lọ̀ ń bá kẹ, òun ní ọ̀rà lè fáàfáà rẹ̀ bẹ́ẹ̀ akọ̀rọ̀mọ̀kànlá èékà kan yìí mọ̀ra fún yín ni bóyá bẹ́ẹ̀ bá ẹ̀lì fẹ́ kọ́ skul bọ́lọ̀ ń bá kẹ ọmọ kéwú nù yóò tọrọ àlùbáríkà ni àfọwà sàdúrà àlùbáríkà mọ́ àá àá mọ̀kúndùn wọn wà lọ àfáà wọn fẹ́ kọ́lé wọn ò jẹ́ kí wọ́n kó yanrìn bàbá àgbàlagbà nínú àwọn báyìí wọ́n gbé gbóró wọ́n gbé pọnpọ́n lérí ni wọ́n lọ àyànrìn. À ń pè kínní ọwọ́ lọ ọ̀rọ̀ náà lọ ó lè rí lọ o ọ̀pọ̀ síbù afáyàrá.
Ahmadullah ila
Tẹ wa méjèèjì àtẹ̀yìn ìyá wa dáadáa, bàbá wa láyé àgbà ọlọ́ba múládé lọ́ba rúhu.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
والهال تاجي بل آل كمال مسلمين صالحين وبالي.
Àfáàgbà bísímìlá ìkúrò wọlá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد
ولم يكن له كفوا أحد. آمين.
Ìgbé kìíní wà báyìí tí ìyẹn ànábì yẹn láyìn kan kí n tiẹ̀ gbọ́. Tí ẹ̀ wí tó bá wọ̀ wí kìíní kan kí n tiẹ̀ gbọ́.
كفاني منك يا ربي رضاك ولا شيء خبير من رضاك.
Masha Allah. Ẹlọ́kan ní Allahu Akbar. Torí àwọn ọmọ wo pé àwọn ọmọ kí wọ́n burú jẹ́ ẹ̀rọ wọ́n sọ àwọn sọ àwọn ẹ̀sùn òṣìṣẹ́ kí wọ́n rí kẹ́kẹ́ lè sí láwọn ọmọ. Ọ̀dọ́ ti ẹ bẹ́ẹ̀ òun rà èyí eléyìí.
كفاني منك يا ربي رضاك ولا شيء كبير من رضاك.
Yàrá ìwọ̀n rẹ̀. Ọ̀sẹ̀ wọn mọ̀lára ọ̀là lọ́rígà. Ẹ ti gbọ́ báyìí nígbà máa lọ pé kúrú pé ẹ mọ̀ tí ẹ pé ó wí kankan. Wọ́n mọ̀ tiẹ̀ wọ́n náà ló dábọ̀. Ọ̀yà.
ومن له عشق لرؤية شيخنا فهذا كمال الدين حسا كذا معنى.
Ọ̀yá yìí.
مربي كمال الدين هذا صنيعه.
Yé.
اللهم فارحم شيخنا أنت أرحم.
Ẹni àmì.
اللهم فارحم شيخنا أنت أرحم.
Bẹ́ẹ̀ni, ikú mẹ́ja ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ń gbélé nù. Ọwọ́ àfọwọ́ mẹ́rin pé yé òun ti àgbákò. Oorun bá yé tòun jẹ́. Sáàkù tó wílẹ̀ kan sí.
ومن له عشق برؤية شيخنا فهذا كمال الدين عزا كذا معنى.
Ọmọ làdá nínú.
مربي كمال الدين هذا صنيعه.
Ọmọ fún sọ́là dání.
اللهم فارحم شيخنا أنت أرحم.
Àmì Ọlọ́run.
اللهم فارحم شيخنا أنت أرحم.
Ẹrú Ọlọ́run kan ń lè kú. Ọwọ́ adóyọ̀ ló pè mí. Sàlámà dé malẹ́. Òun bóun ṣe dùn kó wọ́n wà bí ìjòkó ta lẹ́yìn náà. Òun wá ní kìnìún kan kọ́dà ní pé ti fẹ́ wọ ẹ̀kọ́ báyìí. Òun wá ní kó kó drinks wá fáwọn jàmá kí wọ́n mú yá mi wọ̀ yá.
واللقب أمدانا سلامي كمال الدين الأدبي كمال
Jáàmù. Ẹrú Ọlọ́run kan, ẹrú Ọlọ́run kan, ẹrú Ọlọ́run kan láti òkèèrè lọ́hùn lọ́hùn. Ó Adánlá Àmín Abíọ́dún.
Àdánlá Amin Abiodun.
Ó ní àwọn tó ń gbọ́ wọn lálẹ́ yìí, ó nínú òun dùn. Ó ní Ibrahim 5,000, Àfà 5,000. Sẹ́ẹ̀rí o, bá a ti ń ṣe yìí pẹ̀lú àti ọlọ́gbẹ́ jìjì lẹ́gbẹ̀ẹ́ pẹ́ẹ́tì tẹ́lẹ̀ kan sọ pé Aláàjì Buhari Musa á sẹ́ńdì owó sí ẹ lọ Mọ́kà. Ẹni bá wù yẹn mú dání ìyá máa fẹ́ lẹ́kẹ́.
كمال
Sọ̀rọ̀ lónìí. Kọ́dà bí ba ṣe pé ó sáré lọ sí òru ẹ̀ láti USA ìbá wà ní ìjókòó lálẹ́. Ọlọ́ba sórí ẹ̀fún ládéwájú. Gbogbo àwọn ọmọ ìyá wa lókè òkun tá a máa dárúkọ wọn pátá, Alájà wa Bọ́lá Nìyẹ́tì, àwọn ni wọ́n á fún wa ní ráìsì àti gààrí níjẹ̀jọ́ tí kálukú mú lọlé. Ọlọ́run mọ̀mọ́ bá wa sa kálukú wọn lẹ́sàn-án.
Àmín.
Ọlọ́lá ilaha illa.
Allahumma àmín.